Tẹ̀dọ̀ kalẹ̀ wìtì bí àpò èyèrè kí oníkálukú kó wá máa fetí kó olóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóòrọ̀ nílòtúkù. Síwájú ohun gbogbo, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, òun lórúkọ tèmi, International Radio Khalifa, thank you.
Ojú òpó ìròyìn Daily Post, ìròyìn wà bẹ́ẹ̀ láàárọ̀ ìrẹpẹtẹ o. Bákan náà, ìwé ìròyìn Vanguard àríwòyìn bẹ́ẹ̀ tiẹ̀, ìwé ìròyìn The Guardian ó wá láàárọ̀ yìí, ìwé ìròyìn The Nation ó kó ìròyìn wá, Nigeria Tribune òun náà kó ìròyìn wá, nǹkan òun náà. Ní rabajigan ọ̀rọ̀ yìí ká bẹ̀rẹ̀ sí ní tú gbogbo ẹ palẹ̀. Èwo lẹ̀ yìí gbọ́ tó dàbí pé lérèfé tẹ́ ò tí ì gbọ́ lẹ́kùnrẹ́rẹ́? Ẹ máa gbọ́ lórí tìfútẹ̀dọ̀ láàárọ̀ yìí. Ẹ mọ̀ pé àtìfútẹ̀dọ̀ ròyìn a máa ń tú gbogbo ẹ̀ palẹ̀ ni. Àwọn kan wá lọ kọ́pù ẹ papọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn kan tún palẹ̀ náà, wọ́n tún máa rí kọ́pù papọ̀. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ síbẹ̀.
Páàtì àwọ̀ á tú páàtì
ẹ̀ ẹja tú palẹ̀. Ó wá lè má yé wọn mọ́ o, àti tó papọ̀ dáadáa lè má yé wọn mọ́, ṣùgbọ́n ẹja kan tú palẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ Mr Quality kétékété létí yìí, tẹ̀ ń like ẹ̀ yìí, tẹ̀ ń gbọ́ àyè láì gbá kétékété létí yìí, tẹ̀ ń like ẹ̀. Àǹfààní tún wà fún yín láti darapọ̀ mọ́ alójú òpó Facebook tiléeṣẹ́ wa. Ẹ̀yin ẹ̀kọ́ tó ṣà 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 kọ́dí rẹ̀rẹ̀ mú lọ sí ojú òpó Facebook, kẹ́ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété. Òun láì máa wo Mr Quality. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality tòun ti káńgọ̀ rẹ̀ bí ẹnu ẹ̀rọ rékété, lẹ́tí máa wo Àyìnlá ìgbà tòun ti àtẹ àtẹ lórí Àyìnlá.
Kí ló ń jà tẹ?
Káńgọ̀ tó wọ́n fi yẹn lẹ̀, gbàgbé yẹn, àtẹ.
Orí tiẹ̀ ló lè dórí àtẹ.
Àtẹ.
Orí eléyìí ò dórí àtẹ o.
Lórí tèmi.
Irun ló ń bẹ lórí mi o, irun tọ́lọ́wọ́n bá dá mọ́ mi.
Àtẹ ni irun rẹ̀ dàbí àtẹ.
Irun rẹ̀ dàbí àtẹ, ó dàbí àtẹ.
Oh my God! Ọjọ́ ẹjọ́ bẹ̀rẹ̀ sí ní já kókó ròyìn kalẹ̀ nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni. Níbo góòlù ìròyìn mi àkọ́kọ́ ti wà? Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Trust. Wọ́n ní ààrẹ Muhammadu Buhari, bàbá ní pé ìwọ̀nba ọ̀rùn tó kù yìí ó mà taṣọ ọgbẹ́, ìwọ̀nba ìgbà tó kù fún àwọn nípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ọ̀nà làwọn ó sà tí ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi máa fẹ̀gẹ́ sọ́sọ tí ó sì máa gapá nígbà tí àwọn bá kò ń pò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023.
Ojú òpó ìròyìn Daily Post ni mo ti bẹ̀rẹ̀ láàárọ̀ ìta tí ilé ìtòní. Buhari ti yan gómìnà Sule gẹ́gẹ́ bí ikọ̀ pàtàkì ní àwọn ọmọ ìgbìmọ̀ tó máa rí sí okòwò orí ẹ̀rọ ayélujára fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Dòdò mí dòmí.
Yes, Kẹ́mi.
Wọ́n ní ọ̀rọ̀ dàbí eré orí ìtàgé lánàá òde yìí nílé Rochas Okorocha, eléyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Imo ń gbà kan rí tó wà nílùú Àbújá. Wọ́n ní níṣẹ́ ni àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n sọra wọn di báràká, wọ́n yàbọ̀ ilé Rochas Okorocha. Rochas Okorocha náà bá lọ ń sápamọ́, ó ń sápamọ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn owó àjọ EFCC ó tẹ Rochas Okorocha túrútú, wọ́n wọ́ lọ sí iwájú iléeṣẹ́ wọn. Bó lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló dé tí EFCC ń dọdẹ Rochas Okorocha? Kí ló dé tí Okorocha náà sọra rẹ̀ dínkù tó ń sápamọ́ bí olóńgbò tó fẹ́ mú? Ẹ gbọ́ lóró ni.
Inú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí, ó ní ìpàdé kan tó máa lágbára gan. Àwọn gómìnà orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n máa ṣe papọ̀ lẹ́nìí. Kí ni ìpàdé náà fẹ́ dálé lórí gan? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí ipò eléyìí tí ìwà ìbàjẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà wà lákòótá wàyé, ààrẹ Muhammadu Buhari tí í ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ti jẹ́jẹ́ àtìlẹ́yìn fún àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka wọ́nà àti ẹ̀ka tó ọrọ̀ ajé ńlẹ̀ Nàìjíríà wípé gbogbo ọ̀nà tẹ́ ẹ bá rò pé ìṣèjọba àwọn lè gbà láti fi ràn yín lọ́wọ́ làwọn ó sà, torí ìwà ìbàjẹ́ àwọn fẹ́ pa á kú fínfín lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Nigeria Tribune náà ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ẹgbẹ́ IPOB ti pariwo sókè pé irọ́ ni o, àjọ ESN wọn ò mọ̀ nípa bí àwọn kan bí wọ́n ti lọ gbé aṣòfin kan lórí ní ìpínlẹ̀ Anambra o. Wọ́n wá ti tú àṣírí àwọn èèyàn tó wà mẹ́. Àṣírí yẹn ó wà lójú òpó Daily Post. Ojú wa ti tó, a ó fẹnu ẹ̀, a ó fẹnu wa ròyìn ẹ̀ fún yóò jàre.
Láì fọ̀tápẹ̀ láìsí fi òlòlò fọ́ọ̀hùn nínú ìwé ìròyìn Premium Times, kódà ìwé ìròyìn Platform Times òun náà gbèrò yẹn. Wọ́n ní lóde òde yìí lọ́la òjé ọ̀la tí í ṣe ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́, òun gan ni àwọn gómìnà gómìnà níbi tá a ti rí gómìnà Dàpọ̀ Abíọ́dún àti àwọn gómìnà gómìnà míì tí wọ́n fẹ́ díje dupò.
NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ àtẹ̀mí àti a ò ní sí kọ́kọ́rọ́ kú. Ogúnjọ́ oṣù tá a wà yìí láǹfààní yìí.
Makọ́lé mara lẹ̀.
Quality paint creates aesthetic and everlasting beauty on everything that they are applied on. That's why painters and contractors choose Ace Paint. Kí wàlẹ́ oyọ sùn bẹ́ẹ̀ kó dùn wò lójú kó dọ́gbìnrin ní gbogbo kunlékunlé àgbálẹ́kọ́ àtàwọn tó nílé gan. Ṣé ń yan Ace Paint láàyò? Ojúlówó ọ̀dà tó jáde tán korogodo lára lé. Kì í tí kì í ṣá. Bọ́dún ṣe ń gorí ọdún, ẹni yóò máa wà pa sí i lára lé tẹ́ fi kùn. Ẹ fi kun lé epo kó wà pa káwọn èèyàn máa jí wò. We have setting, emulsion, text coat, flex coat, gloss, floor paint, including special order from Ace World Finish, Ace Paint and Accessory, distributors needed nationwide. Olùléeṣẹ́ wa wà ní Osand Plaza, Kilometre 5, Ayetoro Road, beside Crescent University, Abeokuta. Branch office at Abeokuta Ibadan Express Road, beside First Bank, Apata Ibadan. Telephone 0806 480 3897 or 081 123 54575. Ace Paint, ojúlówó ọ̀dà tí ń gbé wà lé jáde.
Àṣeyọrí gan làgbà iṣẹ́ gbogbo aláṣeyọrí ayọ̀ o. Aláṣeyọrí Classy Home and Property Limited lónìí ọ̀pọ̀ ilẹ̀ wọn ti di wámútì rẹ báyìí lórí owó tí gò ga ju ara lọ. Randa Extension, Hilltop, Mawukọ́ àti Kọ̀bàpẹ́, 100,000 ní plọ̀tì yìí. Bẹ́ẹ̀ sì ni lóko wọn ti di ọ̀pọ̀ yùkẹ́. Mo lọ́kẹ̀dẹ̀, 25,000 ní plọ̀tì kan bẹ̀. Kọ̀bàpẹ́, Alábàtà, Òṣìẹ̀lẹ̀, 30,000 ní plọ̀tì. Ẹ̀ra plọ̀tì mẹ́ta kẹ́ẹ̀gbá ìdajì sí i. Bó sì jẹ́ éèkàlẹ́rà odidi lẹ́gbàsí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tẹ́ jẹ lórí ilẹ̀ oko wọn, torí pé àwọn onírà àti onímọ̀ ìjìnlẹ̀ ti wà níkàlẹ̀ láti là ń lọ́yẹ̀ lórí kan tẹ́ gbèsè ilé oko tẹ́ bára. 4 Mọ̀túndì Abiola Way, Ilégòdélé Express Furniture ni wọ́n wà, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta, Ògùn State. 08033086557, 08033086557. Lóòótọ́ àṣeyọrí gan làgbà iṣẹ́ bẹ́ẹ̀ ń bá ń bá wa ná dandan ní kẹ́ ẹ láṣeyọrí ayọ̀ lọ́dọ̀ tiwa. Àǹfààní yóò pin lọ́jọ́ 31 oṣù tá a wà yìí.
Ẹ̀gbọ́n, ta ni? Ta ni àníta ló sọ pé òun ò mọ̀? Wọ́n ń lé, wọ́n ń lé, wọ́n ń lé, wọn ò lè bá. Òtítọ́ inú, ìfẹ́ àti ọ̀yàyà, àpọ́nlé tí ò láfiwé. Àwọn òṣìṣẹ́ ilé ìta fóònù sí mọ̀ gan ló mára tóníbàárà pẹ̀sẹ̀. Ilé ìta fóònù sí mọ̀, ojúlówó pọ́nbélé làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà níbẹ̀. Àlùbáríkà ló gorí iṣẹ́ wọn. Òun ìbùkún Ọlọ́run tó múni là ló fà á tó fi jẹ́ pé ẹ̀dínwó tí ò láfiwé ní gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá rà ní sí mọ̀. Bí owó tó fẹ́ fi ra fóònù ò bá tí ì pèsè ọ lọ́wọ́, lọ́sàn wọn bá tó wà sílé ìta fóònù sí mọ̀. Lọ́wọ́ kan, wàá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọ̀ ọ́. Wàá máa wá sanwó tó kù ní san díẹ̀díẹ̀. Tó bá ṣe pé èmi lẹ́yìn ni, ilé ìta fóònù sí mọ̀ gan táyé ń gba tiẹ̀ yìí. Màá sọ fẹ́nìkan, màá tún sọ fẹ́nìkan. Ó yá tún já jọ sọ fẹ́nìkan pé òkè téńté lókè ìléwó ni ilé ìta fóònù sí mọ̀ wà. Bí dájú pé òkè yẹn gan ló gbà lọ. Torí ilé ìta fóònù sí mọ̀ kankan ò sí ń sàlẹ̀. Lókè ìléwó, sí mọ̀ kan tún wà ní Láfẹnwá, ládojúkọ First Bank. Pé 09060846451. Sí mọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí.
Gbowó mi.
Owó ẹ̀ wo sọ oní ń dìbò fún ọ ní.
Mo mọ̀ ní dìbò kílẹ̀ tó gbowó lọ́wọ́ mi.
Ṣé Delegate ni mí ni oníròyìn lèmi jọ?
Àti ìrì dírámà.
Èmi èso oníròyìn o, oníròyìn lèmi, mi ṣe delegate o.
Àwọn tó yẹ Àwọn dìbò kó sebẹ̀, ẹlòmíì á ti sebẹ̀ tọ́ báyìí lẹ́ni tó fún lówó bá ní wọlé.
Ọlọ́pàá lọ gbé ọbẹ̀ tí kòkó tí kòkó.
Àti wá àtọ́bẹ̀ tó mọ̀ kó ní dìbò lọ gbowó lọ mi yóò bẹ́tà kí èèyàn má gbowó.
Oh my God, drama ti ń ṣẹlẹ̀ látànà.
Bá gbowó mi.
Ọmọ Namadi Sambo ó bínú tán. Àwọn èèyàn kànrìnkànrìn nínú olóṣèlú wọn ti ń bínú tán láàkọ́tà wà yìí. Àwọn delegate tó gbowó tí wọn ò dìbò fún wọn. Ẹ̀yin ẹgbẹ́ nǹkan fìdílé.
Nàìjíríà yìí máa dà.
A ní gbogbo ẹ̀ lápá ọ̀dọ̀ tiwa bí Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́.
Ọlọ́run ojú wa ló máa ṣe. Ẹ̀yin gbowó gbowó tẹ́ pé ẹ̀yin lẹ̀ ẹ̀rọ tọ́jú ọ̀la tiwa tẹ́ pé owó jẹ fẹ́ gbà tẹ́fẹ́ ṣe ní ọjọ́ kan lẹ́ẹ̀ fi bí ọdún 4 ẹlòmíì jẹ.
Ẹ wàá dìbò fáwọn èèyàn mọ́, wọn ò jáwé olúborí lábẹ́nú, ẹ sì ti gbowó lọ́wọ́ wọn.
Ìgbà tí lẹ fi máa sanwó padà. Ẹ sanwó lẹ́rọ̀, ẹ sọ lẹ́lẹ̀ pẹ̀lú ìgbà
Òun ka sórí yẹn lánàá, mo ní wẹ́ẹ́dọ̀ gbowó ẹ padà, wọn ò sá dìbò fún ọ, gbowó ẹ padà.
ẹ máa torí ikùn. Torí àti jẹ ikùn ẹ máa bọ́jú ọ̀la ẹlòmíì jẹ́.
Ọlọ́run á ṣàánú wa. Ẹ wá nǹkan fìdílé.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ ní àti fún àtẹ̀dọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní tìbútòrò léde Nàìjíríà ó ń bẹ lápàdọ̀ tiwa. Iṣẹ́ tiwa ni láti má jẹ́ kí tiyín ó di sí i. Àwọn ka gbogbo ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n ẹja bẹ̀rẹ̀ láti bí number one lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari ni bàbá sọ̀rọ̀ lánàá. Bàbá ní níbi tí ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà wà lákòótá wàyí, gbogbo ipá tó ń bẹ ní ìkápá ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tí í ṣe adarí orílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyí làwọn ó sà níwọ̀nba ìgbà tó kù fún àwọn láti gbépò lẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Muhammadu Buhari jẹ́ kọ́rọ̀ òun ó di mímọ̀ nínú àtẹ̀jáde alágbára kan eléyìí tí ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn tó ń ṣe ọ̀rọ̀ tó kára ìlú tó tẹ́lẹ̀ gàgbà, eléyìí tó jẹ́ ti tàgbà, eléyìí tó fi ìta lánàá ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti ṣe lálàyé pé bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan wọ́n ń sọ̀rọ̀ kò bá gbé sí ìṣèjọba tó ń bẹ lóde lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyé wípé ìṣèjọba òun ò ṣètò lábẹ́ ẹ̀ka ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà lórí bó ṣe ń wò pẹ́ẹ́pẹ́ẹ́ bí ẹ̀ka ètò ọrọ̀ ajé lórí bó ṣe ń wò pẹ́ẹ́pẹ́ẹ́ bí iná ọba tí ò dúró rí lákòótá wà ẹlẹ́ka ètò ọrọ̀ ajé, ṣùgbọ́n níwọ̀nba ìgbà tó kù káwọn fi gbépò lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ò ní bẹ́sùbẹ̀gbà láti rí i dájú pé ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà wà ní ipò tó ga lórílẹ̀‐èdè Nàìjíríà o. Nínú ìròyìn yẹn bákan náà, òun ni ààrẹ Muhammadu Buhari ló ti ń ṣèlérí fún àwọn àjọ ìjọba àpapọ̀ eléyìí tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka owó náà àti ẹ̀ka ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn àjọ ìjọba àpapọ̀ míì tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti àwọn ìwà pálapàla míì tó farapa, wípé gbogbo ọ̀nà làwọn ó gbà láti máa fi jẹ́jẹ́ àtìlẹyìn eléyìí tó lóòrìn àti láti máa fi pèsè ohun tí wọ́n bá lérò lórí àti lè jẹ́ kí wọ́n ṣe àṣeyè tẹ́lẹ̀kàn ṣepo. Buhari ló jẹ́ kọ́rọ̀ wọn ó di mímọ̀ nígbà tó ń bá wọn onírò ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ nínú àtẹ̀jáde alágbára kan tí Fẹ́mi Adésínà, olùdámọ̀ràn pàtàkì ni sí Buhari lórí ètò ìròyìn tó ń tí ọ̀rọ̀ tó kára ìlú. Fẹ́mi Adésínà gbẹnu Buhari sọ̀rọ̀ wípé ààrẹ Muhammadu Buhari gbogbo ìgbà ló fi lòdì sí ìwà ìbàjẹ́. Ìṣèjọba APC lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ọ̀nà òun ni wọ́n fi ń wọ̀yá àjà pẹ̀lú ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bó ṣe jẹ́ pé kókó alákọ̀ọ́kọ́ kan gbòógì eléyìí tí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari gbé dání òun ni láti gbógun ti ìwà ìbàjẹ́. Fún ìdí èyí, wọn ò ní tẹ̀tì nínú akitiyan yẹn láti rí i dájú pé ìwà ìbàjẹ́ kún fínfín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Nigeria Tribune àti ìwé ìròyìn Daily Trust ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni mo ti rí ìròyìn alákọ̀ọ́kọ́ lápá ọ̀dọ̀ tèmi o.
Kí ló wí?
Buhari ó ti yan gómìnà Sule gẹ́gẹ́ bí ikọ̀ pàtàkì ní àwọn ọmọ ìgbìmọ̀ eléyìí tó máa rí sí okòwò ayélujára lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ààrẹ lórílẹ̀‐èdè yìí, Muhammadu Buhari, òun ló ti yan gómìnà Abdullahi Sule ti ìpínlẹ̀ Nasarawa bí ikọ̀ pàtàkì inú àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso tó máa rí sí ètò okòwò ayélujára àti ìṣèjọba aláyélujára lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Eléyìí ló wà inú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn sí gómìnà ọ̀hún, Ibrahim Adra, eléyìí tó fi tó àwọn akọ̀ròyìn lọ́wọ́ ìyẹn lánàá nílùú Láfíà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Adra sọ, ó ní ìyọnisípò náà ló wà inú ìwé kan tí alákòóso fún ọ̀rọ̀ ìkànsíra ẹni àti okòwò ayélujára lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Isa Pantami, eléyìí tó buwọ́lù fúnra rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tún sọ síwájú sí i, ó ní ibẹ̀ gan ni wọ́n ti sọ di mímọ̀ pé gómìnà Sule òun náà ni wọ́n ti yàn fún ọmọ Nàìjíríà kó láti jẹ́ pé ó wà ní ìgbìmọ̀ yìí tó kọ́ lè rí dájú pé ètò kan tó jẹ́ ti okòwò ayélujára eléyìí tí wọ́n ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà ó di ìṣàmúlò. Bákan náà, ìṣèjọba eléyìí tó jẹ́ ti aláyélujára òun náà ni wọ́n gbé kalẹ̀ lábẹ́ ètò eléyìí tíjọba àpapọ̀ wa Nàìjíríà tó jẹ́ pé wọ́n gbà ní èròǹgbà. Ó wá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé alákòóso ọ̀hún, Isa Pantami, ó ṣe àkàwé gómìnà ti ìpínlẹ̀ Nasarawa gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ìmọ̀ rẹ̀ kún tá bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ayélujára. Bákan náà, ó ní ìpínlẹ̀ Nasarawa ó jẹ́ ìpínlẹ̀ kan pàtàkì eléyìí tí ojú wà lára rẹ̀, ipò máa wúlò gan inú àṣeyọrí Nàìjíríà tá bá sọ̀rọ̀ nípa àṣeyọrí okòwò ayélujára. Gómìnà Sule àti àwọn ọmọ ìgbìmọ̀ tó kù òun náà ni ààrẹ Muhammadu Buhari ló máa búrọ̀ fún wọn ìyẹn ní ọjọ́ kan eléyìí tí wọn ò tí ì kéde rẹ̀. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sójú òpó ìròyìn Daily Post.
Ó yá, ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní mú. Wọn ní àwọn gómìnà gómìnà tó ń bẹ́ ń kó lákòótá wàyé, ṣùgbọ́n tí wọ́n tún nàgà wípé àwọn fẹ́ díje dupò gómìnà lẹ́ẹ̀kan sí i ní àwọn ìpínlẹ̀ eléyìí tí kò wá àwọn ń ṣojú. Ẹ̀jẹ̀ amú láti ìpínlẹ̀ Ògùn, gómìnà ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún. Wọn ní ọ̀la òde yìí tí í ṣe ọjọ́ 26, 26 nínú oṣù karùn-ún ọdún 2022, òun ni gómìnà Dàpọ̀ Abíọ́dún ò mọ̀bi tí òrí ń bẹ̀sẹ̀ rè bóyá àǹfààní ó wà fún un láti díje dupò gómìnà lẹ́ẹ̀kan sí tàbá àǹfààní ò ní wà láti padà lé o. Àti ẹ̀jáde alágbára níbi tí àtẹ ìdìbò lábẹ́nú eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, tí wọ́n fi ìta níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé pé lọ́la eléyìí tí ṣe ọjọ́bọ̀ Thursday, òun ní ètò ìdìbò lábẹ́nú yóò wáyé fún àwọn gómìnà gómìnà eléyìí tó bá fẹ́ díje dupò gómìnà ní abẹ́ ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní yàtọ̀.
Fílẹ̀ yìí ń kọ́ bẹ́ẹ̀ náà ní ètò ìdìbò lábẹ́nú fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà náà ni yóò wáyé. Àtẹ̀jáde alágbára eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi ta, tí ìwé ìròyìn Platform Time tó fi léde ṣe lálàyé, wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ya ọjọ́ Tọ́sídẹ̀ẹ́, Friday, Saturday àti Sunday. Wọ́n ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀la, ọjọ́ Friday ọ̀túnla, ọjọ́ Sátidé àyà àjọ 4 àtijọ́ Sunday ìjọ 5 ni wọ́n là á lẹ̀ tí gbogbo ètò ìdìbò lábẹ́nú tí yóò fi wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde ọ̀hún kà á sówọ́ wájú. Wọ́n ní lọ́la òde yìí òun ní ètò ìdìbò lábẹ́nú fún àwọn gómìnà àti àwọn tó bá fẹ́ díje dupò ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ní yóò wáyé. Eléyìí tó jẹ́ pé ńgbà tó bá di ọ̀túnla òun ní ti àwọn yòókù bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì àti tàwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, òun ní gbogbo ẹ̀ ó wáyé tí gbogbo ẹ̀ ó sì tẹnubodò ní ọjọ́ Àìkú Sunday eléyìí tó ń bọ̀ yìí. Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ wájú. Wọn ní ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n bí, yàtọ̀ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún eléyìí tí òun náà fẹ́ gba tíkẹ́ẹ̀tì láti díje dupò gómìnà lẹ́ẹ̀kan sí nínú ẹgbẹ́ òṣèlú APC, bẹ́ẹ̀ náà ni Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ òun náà nà káókè wípé tíkẹ́ẹ̀tì gómìnà ìpínlẹ̀ Ògùn ní APC òun fẹ́ gbà á. Arábìnrin Mọ́délé Sàráfà Yusuf, wọ́n ní òun náà nà káókè wípé òun náà fẹ́ gba tíkẹ́ẹ̀tì gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC. Adékúnlé Akínládé òun náà nà káókè wípé òun fẹ́ gba tíkẹ́ẹ̀tì. Owó dùn ó ní Ọ̀páyẹmí òun náà nà káókè. Wọ́n ní àwọn èèyàn yìí ni wọ́n jọ ń jà gudugudu sí tíkẹ́ẹ̀tì ẹyọ kan ṣoṣo nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní lọ́la òde yìí tí í ṣe ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ òun ní pínpín òpin talẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ó fún tíkẹ́ẹ̀tì ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí olùdíje nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Ẹwọ́ South àní jẹ́ kétí tí yóò di sí ẹ̀yin kọ́ yìí, ìkànnì ọmọlúwàbí ni. Thank you.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti ní eléyìí tó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti fẹ́ gbé ètò kan kalẹ̀ eléyìí tó máa jẹ́ kó rọrùn láti tọpinpin ìwé ìrìn àjò dánimọ̀ eléyìí tá a mọ̀ sí international passport eléyìí tó wà fún gbogbo ọmọ Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló jẹ́ pé wọ́n ti ṣíṣọ lójú ètò kan eléyìí tó máa jẹ́ kó rọrùn fáwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá fẹ́ gba passport tí wọ́n máa lù lóǹtẹ̀ láti rìn káàkiri gbogbo àgbáyé, torí pé láti àkókò yìí lọ wọ́n ti fẹ́ gbé ojú òpó kan kalẹ̀ eléyìí tó máa jẹ́ kó rọrùn fáwọn ọmọ Nàìjíríà láti máa tọpinpin bí ètò wọn ṣe ń lọ láti gba passport eléyìí tá a wí. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Rauf Arẹ́gbẹ́ṣọlá, òun náà ló ṣe léyìí níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde kan eléyìí tó jẹ́ ti ọ̀wọ́ 47 àwọn tí wọ́n ti gba ẹ̀kọ́ láti darapọ̀ mọ́ iléeṣẹ́ àjọ eléyìí tó rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tó wà nílùú Kánò, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun. Ẹni a gbọ́ pé ẹni tó ṣaṣojú rẹ̀ níbi ètò ìpàdé ọ̀hún, òun náà ló jẹ́ alámòjútó fún àjọ eléyìí tó rí sí àbọ̀ ara làbọ̀, alámòjútó àjọ aṣọ́bodè tàwọn panápaná àti àjọ eléyìí tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Manuel Bassey, òun náà ló sọ pé kọ́dún yìí tó parí, òun náà ni àwọn ti máa gbé ètò ìkalẹ̀ tó fi jẹ́ pé ẹnìkan eléyìí tó bá béèrè fún ìwé ìdánimọ̀ ìrìn àjò tá a mọ̀ sí international passport, Ìpẹ́rù ẹni bẹ́ẹ̀ láti ìgbà tó bá ti bẹ̀rẹ̀ rẹ̀, òun náà ló máa bá a tọpinpin bí iṣẹ́ ṣe ń lọ lórí rẹ̀. Alákòóso náà wá sọ pé bí àwọn ti gba àwọn òṣìṣẹ́ tuntun wọlé sínú àjọ tó ń rí sí ọ̀rọ̀ wọléwọ̀de lórílẹ̀‐èdè wa Nàìjíríà, immigration, òun náà ló fi ń fi ọkọ̀ àwọn èèyàn balẹ̀ pé ìjọba Nàìjíríà ó mú ètò lábẹ́lé wa ní òkúkúdùn. Oníṣẹ́ rí gbogbo ọ̀nà tó wọ orílẹ̀-èdè Nàìjíríà pátá òun la gbọ́dọ̀ mójútó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní bá ò bá ti mójútó gbẹnubodè wa, á jẹ́ pé àwọn kan wọ́n kàn máa wá láti orílẹ̀-èdè míì wọ́n wá máa borílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ni o. Ìdí pàtàkì rèé tẹnubodè wa tó gbọ́dọ̀ fi dúró rè. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Kó tó di gbà lọ ilé agbára láti gbọ́ iṣẹ́ kan tàbí méjì, ẹgbẹ́ kókòrò yìí kẹ́ ẹ mú un dání. Wọ́n ní ọ̀rọ̀ ti bẹ́yìn yọ látàrí ètò ìdìbò lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú PDP tó wáyé ìpínlẹ̀ Ògùn. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kan tí àwọn náà díje dupò wípé àwọn fẹ́ gba tíkẹ́ẹ̀tì, wọ́n ti bínú tán. Wọ́n ní tí PDP bá kọ̀ láti dá mándéètì àwọn padà fún àwọn, àwọn ti ṣetán láti gba ilé ẹjọ́ lọ, torí àwọn gan ni wọ́n dìbò yàn, kì í ṣe àwọn tí wọ́n kéde wípé wọ́n jáwé olúborí nínú ètò ìdìbò lábẹ́nú láyé àjẹta o. Orúkọ wọn ń bẹ ń bì. Ọ̀rọ̀ yìí ti ń múná bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn. Kí ni ń ṣẹlẹ̀? Kí ìdè ẹ̀yìn ó gbé ẹ̀kúnrẹ́rẹ́. À ń padà bọ̀, àfẹ́ súré polówó ọjà ni. Tá a bá súré polówó ọjà tán, àárín gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀lẹ̀ yóò ti bá wa níkànnì ojúlówó ọmọlúwàbí pẹ̀lú Mr Quality àtàyìnlá Ẹ̀gbá. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ paná ẹ̀, ó yá.
Ẹ tún kìkì ẹ̀, ẹ rè sí ẹ̀.
Ẹ má bínú, ẹ jẹ́ ń sáré yọsẹ̀ fún mọ́tò yìí. Kí ló dé? Ó dàbí wípé bátìrì ló ń yọ mí lẹ́nu.
Àrè.
Ó sì bí ń gbé bẹ́ǹjì ní yín lẹ́nu.
Tí bátìrì bá ń yọ ọkọ̀ lẹ́nu, ẹ wá mọ̀nà iléeṣẹ́ Atco Die Hard Battery níbi tí wọ́n ti ń ta ojúlówó bátìrì mọ́tò.
Ìkan náà ni gbogbo àwọn tó ń ta bátìrì, ó ti sú mi.
Padà, Atco Die Hard Battery tayọ àwọn ẹlẹgbẹ́ wọn nítorí bẹ́ẹ̀ méjì ní gbogbo bátìrì téèyàn bá rà lọ́dọ̀ wọn. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ báyìí nínú àwọn oníbàárà wọn ń dùn nítorí kò sí pé mọ́tò ń paná láàrin títì mọ́. Kò sí irú bátìrì tẹ̀ ń wá tí ò sí lọ́dọ̀ wọn.
75 amps jẹ́ ₦28,000, 100 amps jẹ́ ₦38,000, 200 amps jẹ́ ₦140,000.
Atco Industries USA Nigeria Limited ló ṣe ojúlówó Atco Die Hard Battery.
Níbo wá ní iléeṣẹ́ Atco Die Hard Battery wà
Wọ́n wà ní nọ́mbà 15 Oníkólóbó, Abẹ́òkúta. Telephone
07039285741 tàbí 07031164983.
Àǹfààní yìí wà fún 50 èèyàn àkọ́kọ́ títí di ọjọ́ 15 oṣù kẹfà.
Ó yá, nìṣó níbẹ̀ kó lọ ra bátìrì ní kíákíá. Atco Die Hard Battery, ojúlówó gbáà.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kwá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápá alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta. 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Àǹfààní yóò pín lọ́jọ́ 31 oṣù tá a wà yìí.
Ultimate Landmark Schools don talk say dem don ready to make your dream of giving your child qualitative education a reality. Ṣé bí ẹ mọ̀ wípé ọmọ tẹ́ ò kọ́ ní ògbélé tá a bá kó tàbó dọ̀la? We make education affordable, easy and attractive.
At Ultimate Landmark School,
our learning environment is conducive. We teach sciences, mathematics, English language and other core subjects.
At Ultimate Landmark School, a government-approved school with WAEC and NECO accreditation, we also offer vocational skill acquisition. Admission is ongoing
into all our classes. We are situated at 31 Lagos Road, Puri, Lafenwa, or at Oparatu Estate, Adehun. Also at opposite Car Wash, Okeagbede, Lafenwa, Abeokuta.
Telephone 0803 536 8194 or 0810 308 7154.
Ultimate Landmark School. In God we trust.
Entrance examination comes up on 21st of May 2022 for the first batch, 25th of June 2022 for the second batch, and 28th of July 2022 for the third batch.
Ẹ gbọ́, kí ni ìlépa tó ṣe kókó láti di ọlọ́rọ̀ tí ò lẹ́gbẹ́ láyé?
Ètò ọ̀gbìn jẹ́ ìlépa tó ṣe kókó tó sì gbọ́ngbọ́n nítorí pé nígbẹ̀yìn yóò yọrí sí ètò ọrọ̀ tí ò lẹ́jà ń bá kàn nínú, ẹ̀kọ́ tó yè koro àti ìdùnnú. Ilé-iṣẹ́ First January Agro Investment Limited ní kí n sọ fún yín pé òjò ti dé, àsìkò iṣẹ́ ọ̀gbìn ti bẹ̀rẹ̀. Ẹ̀yin àgbẹ̀ àroko bọ́dúndé, àgbẹ̀ oníṣu àmọ́dún, ilẹ̀ oko Flourish Garden tí ilé-iṣẹ́ First January ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí gan-an nílẹ̀ tó bá iṣẹ́ ọ̀gbìn tẹ́ ẹ fẹ́ ṣe yẹn mu. Ìrìn ìṣẹ́jú 10 ní Flourish Garden sí ọjà Alábàtà. ₦50,000 lẹ máa láǹfààní láti ra plọ̀tì kan dípò ₦100,000 tí wọ́n ń tà á tẹ́lẹ̀. Ẹ tún máa láǹfààní láti gba raffle ticket láti lọ sílùú Dubai ní ìparí oṣù yìí. Ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí ní àǹfààní yìí máa wá sópin o. Kàn sí wọn ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta, tàbí kẹ́ ẹ pé 08165646535.
Ìgbàgbọ́ àwọn baba ńlá wa nínú èdè abínibí pọ̀ gan, èyún èdè Yorùbá, nítorí pé òun ló so gbogbo apapọ̀ gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrè. Àwọn kan wọ̀nyí ní ètò Ojúlówó The Original gbé dání tí iléeṣẹ́ SWA Heritage of Culture and Communication pẹ̀lú àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ Ògùn fi ní ìwọ náà lè kópa nínú ìpàgọ́ olóṣù 3 yìí. Láti kópa, gba fọ́ọ̀mù rẹ lórí ẹ̀rọ ayélujára www.ojulowo.com.ng, www.ojulowo.com.ng, pẹ̀lú ẹgbẹ̀rún 10, ₦10,000, láàrin ọmọ ọdún 18 sí ọmọ 30 ọdún, pẹ̀lú ìpínlẹ̀ mẹ́fà: Ògùn, Èkó, Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó. Èdè Yorùbá lásọ láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ìwọ náà lè jẹ́ onígbọ̀wọ́ ètò yìí tí a sì máa wò lórí ẹ̀rọ DSTV àti GoTV. Ẹ pè nọ́mbà yìí: 08066564713, 08066564713. Yorùbá ni mí, Yorùbá nìran mi, àmúyangàn láwùjọ. Ọjọ́ 15 oṣù kẹfà làǹfààní yóò pin.
Ẹ má dá òtí ẹ̀. Tá a bá ń sọ nípa iléeṣẹ́ tó ń wá ìtẹ̀síwájú àti ìbàlẹ̀ ọkàn gbogbo ènìyàn, IAS Unique Homes and Properties nílé iṣẹ́ ọ̀hún.
IAS Home and Properties Unique Màlúlẹ̀ ṣe o. Wọn kì í talẹ̀ kan ṣoṣo fẹ́ ní méjìlá. Wọn lòdì sí kárẹ̀ ní jẹ́ kọ́pá.
Ẹ̀yin olóríire o, ẹ tètè wá jàǹfààní ẹ̀dínwó tó ń lọ lọ́wọ́ ní First Class City Ìkẹrẹ̀kú Ìdán. Táǹtà ní ₦200,000 tẹ́lẹ̀, ó ti di ₦100,000 báyìí. Ìrìn ìṣẹ́jú 8 péré ní sí Òkè Àtà Highlander Member City Àjílété tó wà lọ́nà Alábàtà. Táǹtà ní ₦500,000 tẹ́lẹ̀, ó ti di ₦200,000 báyìí. Bẹ́ẹ̀ bá ṣe ń ra àwọn ilẹ̀ yìí lẹ́dínwó, yóò tún máa gba tíkẹ́ẹ̀tì lẹ́sẹ̀kẹsẹ̀ tó fi rìnrìn àjò lọ sílùú Dubai lọ́fẹ̀ẹ́ níparí oṣù karùn-ún yìí. Tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ ọ jùlọ tàbí kó pè wọ́n sórí 08092944848. May 25 láǹfààní yìí máa kásẹ̀ ńlẹ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ padà, ẹ kú tẹ̀sí wa.
Thank you.
Tí fún tẹ̀dọ̀ròyìn náà ló ń tẹ̀síwájú níkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta o.
Thank you. Dòdò mílíọ̀nù.
Yes, kẹ́.
Ẹ jẹ́ ká lo àkókò yìí láti fi ké sí àwọn aláṣẹ. Wọn ní ọlọ́dẹ orí kan, wọ́n ní ó dàbí ẹni kó ti gbẹ̀mí mì sí agbègbè Aládésanmí ní ìlú Abẹ́òkúta tí ṣolúlù ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní nínú kọ́tà kan òun ni alágànná ọ̀hún ló gbẹ̀mí mì sí. Wọ́n ní kódà ó dàbí ẹni kó ti fẹ́ máa rùn ní agbègbè Aládésanmí ní ìlú Abẹ́òkúta. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa níjọba ìbílẹ̀, ẹ̀yin òṣìṣẹ́ tó ń mójútó ìmọ́tótó àyíká, ẹ̀yin wọléwọlé, ẹ dákun o, ẹ bá wa lọ sí agbègbè Aládésanmí. Wọ́n ní ọlọ́dẹ orí kan ó ti kú bẹ̀, ó sì ti fẹ́ máa rùn lórí àtìlẹ́ wàá dènà àjàkálẹ̀ àrùn tàbí èyíkéyìí ọṣẹ́ eléyìí tó lè ṣe fún àwọn èèyàn Aládésanmí. Ẹ ṣé, àdúpẹ́ o. Thank you. Òun ní ìrìn yẹn ń sọ. Ọjọ́ ẹja nìṣó ńlẹ̀ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n bí. Wọ́n ní nǹkan tó ti ń bẹ̀yìn yọ bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Ògùn látàrí bí àwọn èèyàn kan, àwọn tí wọ́n pera wọn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n nínú àwọn olùdíje láti gba tíkẹ́ẹ̀tì fún ipò kan tàbí òmíì nínú ètò ìdìbò lábẹ́ eléyìí tó ṣẹ̀ṣẹ̀ kásẹ̀ ńlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní wọ́n ṣe ìpàdé oníròyìn kan lánàá òde yìí níbi tí wọ́n ti fi àìdùnnú wọn hàn pé ó jẹ́ nǹkan tó ń ba àwọn lọ́kàn jẹ́ wípé ọ̀kan lára àwọn olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn, òyìn òun ti gbá ètò ìṣàkóso mọ́ Alhaji Síkírù Láì Ògúndélé, eléyìí tí ṣe alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ògùn, ó ti gbà á mọ́ lọ́wọ́ látàrí bó ṣe jẹ́ pé ètò ìdìbò lábẹ́nú yìí ní ìdákọ́ńkọ́ eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP láti Àbújá àti àwọn ìgbìmọ̀ tó ń ṣe kòkárí ẹgbẹ́ òṣèlú PDP tí wọn ò buwọ́lù níbẹ̀ ni wọ́n ti lọ ṣe ètò ìdìbò lábẹ́nú tiwọn, tí wọ́n sì kéde àwọn èèyàn tiwọn gẹ́gẹ́ bí àwọn tó jáwé olúborí nínú ètò ìdìbò lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú PDP léyìí tó wáyé tó kásẹ̀ ńlẹ̀ láyé àjẹta o. Àtẹ̀jáde tó tẹ̀ wá lọ́wọ́ lẹ́yìn ìpàdé òun oníròyìn eléyìí tí àwọn èèyàn òun ṣe níbi tí ẹnìkan tó jẹ́ pé òun náà sọ pé òun díje dupò lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú PDP ní àyè àjẹta yìí láti gba tíkẹ́ẹ̀tì léyìí tí àwọn láǹfààní táwọn fẹ́ sojú ààrẹ gbùngbùn ìpínlẹ̀ Ògùn, ìyún Abẹ́òkúta Central Senatorial District, àárín gbùngbùn ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n bí ní ilé ìgbìmọ̀ asòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò ìdìbò gbogbo ọdún tó ń bọ̀. Dàda ọdún tán òun bá àwọn oníròyìn ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ wọn ní lára ìpàdé àwọn oníròyìn tó wáyé ọ̀hún náà, Akeem Amosu, wọn ní òun láǹfààní pé òun fẹ́ sojú Abẹ́òkúta South ní ilé ìgbìmọ̀ asòfin àgbà kejì lórílẹ̀-èdè Nàìjíríà, tòun ti ẹni tí wọ́n tún pè ní Ọláwálé Sóyọdé. Wọn ní èèyàn náà tún láǹfààní láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé àwọn tí àwọn dárúkọ yìí, àwọn fẹ́ díje dupò ìkànkan tàbí òmíì nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n níjẹ́ ní nǹkan tó bà wọ́n lọ́kàn jẹ́ ni pé nígbà tí àwọn ṣe ètò ìdìbò lábẹ́nú tàwọn, wọ́n ní àwọn ọlọ́pàá ń bẹ́ńbẹ́, àwọn àjọ ààbò ara ẹ̀ làbòlú tòun ti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́. Wọ́n ní kódà àwọn ọmọ ìgbìmọ̀ PDP láti Àbújá wọ́n wà ń bẹ̀ láti bójú lámìítọ́wò ètò ìdìbò lábẹ́nú tí àwọn ṣe. Wọ́n Ní ṣùgbọ́n nǹkan tó bá àwọn lọ́kàn jẹ́ dọ́gba ni pé níṣe ni ẹgbẹ́ òṣèlú PDP ò máa kéde orúkọ tàwọn gẹ́gẹ́ bí àwọn tí àwọn jáwé olúborí, wípé ọ̀tọ̀ ní orúkọ àwọn èèyàn tí wọ́n kéde. Wọ́n ní ibi tí ọ̀rọ̀ wá dé dúró báyìí, àwọn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ìgbìmọ̀ amúṣẹ́yá nínú ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn ìgbìmọ̀ tó ń ṣe kò kárí ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ìpínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n tètè dá tíkẹ́ẹ̀tì padà sọ́dọ̀ tàwọn tí àwọn jáwé olúborí ó, wípé tí wọ́n bá wá kọ̀ tí wọn ò fún àwọn ní tíkẹ́ẹ̀tì tó jẹ́ pé ètò ìdìbò lábẹ́nú ẹlẹ́sìn mìíràn eléyìí tí wọ́n lọ rèé ṣe, tí wọ́n wá ń kéde àwọn èèyàn tí wọ́n pé àwọn ni wọ́n jáwé olúborí, tí wọ́n sì fẹ́ gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP dání nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2023, òun ni wọ́n fẹ́ tẹ̀lé. Àjẹpẹ́ ilé ẹjọ́ ti ṣetán láti gba àlejò àwọn àti àwọn tí àwọn fẹ̀sùn kàn. Àtẹ̀jáde òun kà á sówọ́ wájú. Wọn ní kí ló dé tó fi jẹ́ pé gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó ń kùdìẹ̀ yìí ń tẹ̀ sówọ́ wájú nínú ètò ìdìbò gbogbogbò àti nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn náà? Wọ́n ní àwọn kàn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ìgbìmọ̀ amúṣẹ́yá àti ìgbìmọ̀ tó ń ṣe kò kárí PDP ní o láti wọ́nà àbáyọ sọ̀rọ̀ làásìgbò tó ń jẹyọ yìí, àti pé kí wọ́n tètè kéde orúkọ àwọn gẹ́gẹ́ bí àwọn tó jáwé olúborí nínú ètò ìdìbò lábẹ́nú ẹgbẹ́ òṣèlú PDP. Àìjẹ́ bẹ́ẹ̀, ilé ẹjọ́ làwọn ò mórí gbà. Ìwé ìròyìn Premium Times àti Platform Times ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ojú òpó ìròyìn Platform Times lèmi náà ti mú ìròyìn tó kàn yín láti ìpínlẹ̀ Ògùn ni o. Ẹ wò ó, ẹ ti ń ní aṣòfin nílẹ̀ yìí, eléyìí á yàtọ̀ torí pé òfin tèmi á máa ṣe òfin tó máa tún gbèsè ayé àwọn ènìyàn ṣe máa ní. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka àgbẹ̀ pé ẹni tí wọ́n mú gẹ́gẹ́ bí adíje dupò tó máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn gẹ́gẹ́ bí ẹni tó máa jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ní ìpínlẹ̀ Ògùn níjọba àbílẹ̀ gúúsù Abẹ́òkúta, Olóyè Tóyìn Ámùsù, ó ti fi ọkàn àwọn ènìyàn balẹ̀ wípé ṣe rí bọ́lọ̀ ń bá fi lè ṣe é tó jẹ́ pé mi mo padà jáwé olúborí, ṣe rí gbogbo òfin eléyìí tó máa mú ìgbé ayé àwọn ènìyàn kó dọ̀tun ní ìjọba ìbílẹ̀ gúúsù Abẹ́òkúta, tó sì máa jẹ́ kí ìgbé ayé wọn kó ní ìdàgbàsókè, òun náà ni màá ṣe o. Olóyè Ámùsù eléyìí tó jẹ́ pé òun náà ló wọ́n ti mú bí adíje dupò tó máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn níjọba ìbílẹ̀ gúúsù Abẹ́òkúta, ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, òun náà ló sọ pé òun ṣe tán báyìí láti lè jẹ́ pé káwọn èèyàn dẹ́kun àròyé wípé àwọn aṣòfin tó ń ṣojú wọn, wọn ò ṣe dáadáa lágbègbè yìí. Olóyè Amusu tó jẹ́ ẹ̀kọ́ pàtàkì inú olóyè Ẹ̀gbá àti ẹnìkan tó jẹ́ aṣíwájú àwùjọ, òun náà ló jẹ́ pé òun ló borí láàrin àwọn tó kù rẹ̀, tí wọ́n sì sọ pé òun náà ni kó máa lọ o. Nígbà tó wá nawọ́ ọ̀fẹ́ sí àwọn tí wọ́n jọ díje dupò, ó ní òun ṣetán o láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn méjì tó kù eléyìí tí ó bá òun díje dupò, ìyẹn kó tó ní pé òun jáwé olúborí. Ó tún wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìkọ́nú àwọn adíje ọ̀hún, Ọ̀gbẹ́ni Sọ́rùnkẹ́, lórí bó ṣe jẹ́ pé ó tètè fìfẹ́ hàn, ó sì gbà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú rẹ̀. Àmúsù òun náà ló wá sọ pé ibi tí ọ̀rọ̀ dé lákòókò yìí, ẹ jẹ́ kí gbogbo ènìyàn fọwọ́sowọ́pọ̀ ká lè gbé agbègbè ìdìbò gúúsù Abẹ́òkúta kó lọ sókè dáadáa ni o. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú òpó ìròyìn Platform Times láàárọ̀ yìí.
Ó yá, ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn The Punch tó jáde fún tòní mú kí n fún yín níròyìn látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ lánàá ní ilé Rochas Okorocha, gómìnà ìpínlẹ̀ Imo nígbà kan rí ni. Wọ́n ní nǹkan yan nígbà tí àjọ ìjọba àpapọ̀ léde Nàìjíríà tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka owó náà àti ẹ̀ka ètò ọrọ̀ ajé lólédè Nàìjíríà tí wọ́n sọra wọn di báràká, tí wọ́n yabo ilé Rochas Okorocha eléyìí tó ń bẹ ní ìlú Àbújá lánàá òde yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn òkè takotako níbi tí wọ́n ti fẹ́ fi kélé òfin gbé Okorocha nínú ilé ẹ̀. Ṣùgbọ́n tí Okorocha tó kọ̀ láti yọjú ta, tó jẹ́ pé gbogbo àwọn inú ilẹ̀kùn eléyìí tó jáde ta òun ni Okorocha ló gbé tìpa. Àtẹ̀jáde tó tẹ̀ wá lọ́wọ́ tó dé tì fún tẹ̀dọ̀ lápọ̀dọ̀ tí wọ́n bí ló ṣe lálàyé. Wọ́n ní lọ́sàn-án àná eléyìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, òun ni àwọn èèyàn tó ń bẹ ní agbègbè Àbújá níbi tí ilé Rochas Okorocha tó wà, níbẹ̀ ni wọ́n ti ń bọ̀rẹ̀ sí ní gbọ́ ìró ìbọn. Wọ́n ní wọ́n wòó pé àwọn ikọ̀ agbésùmọ̀mí àbí àwọn ikọ̀ agbébọn kan ló ti ẹ̀kọ́kọ́ dérin, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn òun ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé àjọ ìjọba àpapọ̀ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka owó náà àti ẹ̀ka ètò ọrọ̀ ajé eléyìí tá a mọ̀ sí EFCC òun ló yìnbọn òkè. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ìgbìyànjú làákọ́ náà nígbà tí EFCC tó dénú ọgbà Rochas Okorocha, gbogbo ìgbìyànjú wọn láti fi kélé òfin gbé Okorocha ló mà já sí pàbó, látàrí bí Okorocha bó ṣe lọ rèé sápamọ́ sí ibì kan eléyìí tí wọ́n lọ máa ń kó epo sí bọ́ńkà. Wọ́n ní bẹ̀ ní Okorocha lọ rèé sápamọ́ sí. Wọ́n ní àwọn EFCC náà kọ̀, wọn ò kúrò nínú ilé ẹ̀, wọ́n sà ń wá gbogbo ọ̀nà eléyìí tí wọ́n lè fi mú un kúrò ńbẹ̀ lórí àti lè mú un lọ sí iléeṣẹ́ wọn. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ìgbìyànjú EFCC yìí àti bí Okorocha náà ṣe ń sápamọ́ pé òun ò ní jáde, òun ò ní tẹ̀lé yín lọ, níbẹ̀ ní agbẹjọ́rò Okorocha lòun náà ti dé bá wọn bẹ̀. Wọ́n ní bẹ̀ náà ló ti bá òun nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ wípé ní ìlú tó lọ́ba tó níjòyè, níbo ni àjọ kan yóò ti wá wá láti wá fi.
Kí ló fi gbé oníbàárà wọn? Wọ́n ní ìbéèrè tí òun sì béèrè lọ́wọ́ àjọ EFCC ni pé ìwé tẹ́ ẹ fẹ́ fi mú warrant arrest dà? Wọ́n ní EFCC ò rí ìfilẹ̀. Wọ́n ní ọ̀dà, ilé ẹjọ́ wo ló fún yín láṣẹ wípé kẹ́ ẹ wá fi kélé òfin gbé Okorocha tí í ṣe oníbàárà wọn? Wọ́n ní ilé ẹjọ́ kankan ò fún wọn ní ìwé àṣẹ. Wọ́n ní fún ìdí èyí ńkọ́, agbẹjọ́rò Okorocha ní wọn ò lè mú un lọ. Tí wọ́n bá sọ pé àwọn fẹ́ mú un lọ ní dandan dandan, àjẹ́ pé òun ti ṣetán láti gba ilé ẹjọ́ lọ, torí pé ọ̀nà tí EFCC ń gbà yé wọ́n ń tẹ̀ tó oníbàárà òun lójúmọ́lẹ̀ ni. Wọ́n ní àgbọ̀ sẹ́lànà èkàmùdó sẹ́lànà ojú olóko yọ kàndùkàndù. EFCC làwọn ò ní kúrò. Onídàájọ́ ẹni tí í ṣe agbẹjọ́rò Okorocha náà ni wọn ò ní mú un lọ. Okorocha náà lọ rèé sápamọ́ sí inú ilé rẹ̀ tó ń bẹ nílùú Àbújá lánàá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ọwọ́ EFCC padà tẹ Okorocha lánàá òde yìí, tí wọ́n sì wọ́ ọ lọ sí iléeṣẹ́ wọn eléyìí tó ń bẹ ní ìlú Àbújá. Nígbà tí ọwọ́ wọn tẹ Okorocha tán ní àjọ EFCC wá fi àtẹ̀jáde alágbára léde lórí àti lè ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gan nísànsán àti èrèdí tí àwọn fi sọ́ra àwọn di báràkà tí àwọn sì yalu ilé Rochas Okorocha eléyìí tó ń bẹ ní Maitama ní ìlú Àbújá lánàá òde yìí. Àtẹ̀jáde alágbára eléyìí tí EFCC tó fi ìta wá ṣe lálàyé, wọn ní lórí àti lè yànnà náà rọ̀ fún ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tọ́rọ̀ òye àti ẹ̀yin tẹ̀ ń sọ òkú ọ̀rọ̀ sí àwọn lórí bí àwọn ṣe yabo ilé Okorocha, àlàyé rèé. Wọ́n ní ṣèbẹ́yìn rántí, ṣèbẹ́ ìgbàgbé, àbẹ́yìn ti gbàgbé, káwọn sáré rọ̀ yín létí wípé ní ọjọ́ 24 oṣù kẹ́ni ọdún tá a wà nínú ẹ̀yẹ, January 24, 2022, òun ni àwọn kó ẹ̀sùn 17, 17 counters làwọn kó jọ wípé Rochas Okorocha eléyìí ti ṣe gómìnà nípa kan nínú ìpínlẹ̀ Imo, ó kó owó kan eléyìí tó tó bílíọ̀nù lọ́nà 2 náírà ó lé 9, àbàtẹ̀ ₦2.9 billion, òun ni Rochas Okorocha kó jẹ nígbà tó fi wà ní gómìnà. Wọn ní látìgbà náà wá, àwọn gbé lọ sí iwájú ilé ẹjọ́ ní oṣù kéní ọdún tá a wà nínú ẹ̀yẹ. Wọn nígbà náà, ilé ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí ìlú Àbújá ó sún ẹjọ́ ọ̀hún síwájú, wọ́n sì gba onídùúró ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n sún sí, Rochas Okorocha kọ̀, kò wá síwájú ilé ẹjọ́. Wọn ní inú bí adájọ́ gbà náà wípé nígbà tí òun sún ẹjọ́ yìí sì yé, ẹ gbọ́dọ̀ mú Rochas Okorocha wá. Wọn nígbà tó tún yá, wọ́n tún sún ẹjọ́ ọ̀hún sí ọjọ́ 28 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀jẹ̀, March 28, 2022. Wọ́n ní fún ìyàlẹ́nu, Rochas Okorocha tó tún yọjú sí iwájú ilé ẹjọ́. Wọ́n nígbà tí adájọ́ wàá sún ẹjọ́ ọ̀hún lẹ́lẹ́kẹta, níbẹ̀ ni adájọ́ ilé ẹjọ́ gíga eléyìí tó fìkàlẹ̀ sí ìlú Àbújá òun ti wá pa á láṣẹ fún àjọ EFCC pé òun fẹ́ sún ẹjọ́ yìí sí 30 ọjọ́ oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀yí, May 30, 2022. Ẹni tẹ̀ ń bá ṣẹjọ́ Okorocha, ó sì gbọ́dọ̀ wà nílé ẹjọ́. Tó bá wá kọ̀, tí àjọ EFCC bá kọ̀ láti mú ẹni tẹ̀ ń bá ṣẹjọ́ wá, àjẹ́ pé òun ti ṣetán láti mú nǹkan tóun ó ṣe lórí ọ̀rọ̀ ẹjọ́ ọ̀hún. EFCC ní èrèdí pàtàkì rè tí àwọn fi ní dandan dandan, tí Okorocha bá fò lókè, EFCC gbọ́dọ̀ ṣetán láti bá a fò lókè. Tó bá rìn nínú ilẹ̀, àwọn ṣetán láti bá a rìn nínú ilẹ̀. Tó bá fò nínú afẹ́fẹ́, àwọn ṣetán láti bá a fò nínú afẹ́fẹ́, torí pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló ti kọ̀ láti yọjú síwájú ilé ẹjọ́ nígbà tí wọ́n ti kọ́kọ́ gba béèlì ẹ̀, tí wọ́n gba onídùúró ẹ̀ ní ọjọ́ 24 oṣù kínní ọdún tá a wà nínú ẹ̀ yìí. Níwọ̀n bá ìgbà tí wọ́n ti wá sún ẹjọ́ ọ̀hún sí 30 ọjọ́ oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí, May 30, àwọn gbọ́dọ̀ rí i pé Okorocha tẹ̀ láwọn délé ẹjọ́. Ìdí rèé tí àwọn fi sọ pé dandan dandan àwọn gbọ́dọ̀ sọ̀rọ̀ àwọn di bárakẹ́, káwọn yalu Okorocha lánàá, kí àwọn fi tipátipá dandan dandan àwọn gbọ́dọ̀ gbé e déwájú ilé ẹjọ́ ní 30 ọjọ́ oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí láti lè wá lọ ṣàlàyé bílíọ̀nù lọ́nà 2 náírà ó lé 9, ₦2.9 billion eléyìí tó o ná, bó o lọ ṣe ṣe. Ìdí rẹ̀ o, èyí tẹ́ ẹ bá ń bú àwọn owó orílẹ̀-èdè Nàìjíríà làwọn fẹ́ gbà lọ́wọ́ Okorocha tí àwọn fi tipátipá gbé e kúrò nílé ẹ̀ lánàá, bó tilẹ̀ jẹ́ pé wọ́n dí àwọn lọ́wọ́ láti gbé e. Ìwé ìròyìn Punch ló fi lélẹ̀.
Ẹwọ ẹjẹ́ polówó ọjà, tá a bá padà dé lábẹ́ òkúta lánàá tó yọ níjàyèdè yànnà mọ́ṣúárì dáwọ́ ibìkan o. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ó ti ba mẹ́fà inú àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tó dá wàhálà sílẹ̀ lábẹ́ òkúta lánàá. Ẹ fẹ́ gbórúkọ àwọn mẹ́fẹ̀ẹ̀fà? Ẹjẹ́ polówó ọjà, tá a bá padà dé, a ó fi tó yín létí. Ẹ kú ìkàlẹ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Kájọ oúnjẹ tó dáa kọ́kọ́ ẹ̀ ní ó balẹ̀. Tónílé tàlejò tó wọ̀lú Abẹ́òkúta. Bí a ti ń béèrè pé ibo nílé oúnjẹ ìgbàlódé táwọn ti lè jẹ oúnjẹ gidi. Má dojú tì mí Olúwa Foods. Ń làwọn èèyàn ń júwe. Kò lè má rí bẹ́ẹ̀. Tọ́rọ̀jọ̀ wọn ti pẹ́ nínú ká tó ń jẹ aládìídùn. Àgbékalẹ̀ ọ̀tún. Sílé oúnjẹ má dojú tì mí Olúwa gbé wọ̀. Kò lẹ́lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ni tẹ́bi òpá gan bá wọlé síbẹ̀, yóò fẹ́ jẹun ní ṣá. Pẹ̀lú àwọn fried rice àti jollof rice tó rẹ̀ dòdò nínú glass.
Wá jẹ̀mílẹ̀ fún ẹlẹ́gùsí àtẹ̀fọ́ rírò wí ewédú àti gbẹ̀gìrì ògbẹ́yìn. Òkèlè lóríṣiríṣi. Ayàjàjà àwọn catfish wẹ́láwẹ́lá. Tilapia fish. Ògúnfe àti káwọ́mẹ̀tì rẹ̀ rí gidigidi. Má dojú tì mí Olúwa Foods. Do you want the best local or international dishes? We got you covered as we give you the best when it comes to indoor and outdoor catering services. We also have bar where you can get any drink of your choice. Ẹ kàn sí wa lónìí ní Mádójútìmí Olúwa Food House tó wà ní number 1 Abiola Way, Mádójútìmí Junction, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Telephone 08065226442. Mádójútìmí Olúwa Foods, dishing out the best considering your budget.
Oyin mọ́mọ́ adùn rẹ o. Frabjos Family Estate and Investment Limited. Ilé-iṣẹ́ tó ń talẹ̀ talé nírọ̀rùn. Lóní kẹ́ ẹ wá ara lẹ̀ lówó tí ò gani lára. Define Grace tó wà ní Randa Extension, Ọ̀fà, Abẹ́òkúta, 120,000 péré ni. Tó o bá san tán lẹ́ẹ̀kan náà, wá gba 10 kg of bag of rice. Golden Garden, Ọgbà Wúrà, Ìdíòrì Abẹ́òkúta àti Diamond Estate, Àgọ́dù nítòsí President Buhari Estate, lọ́nà Ọkọ̀bàpẹ́, ₦300,000 ní wọ́n ta bẹ̀. Tó o bá sanwó tán lẹ́ẹ̀kan náà, wá gba 200 block tàbí standing fan ńlá kan. Farmland wa tó wà lọ́bà àti Ọbáfẹ́ pẹ̀lú ₦40,000 péré. Frabjos Farmers Club ló máa ṣètò bíbá yín roko dáko kọbè ire nírọ̀rùn kẹ́yìn máa gbélé pawó ni o. Ní pàtàkì, Frabjos Farmers Club yóò pèsè gbogbo nǹkan ọ̀gbìn tẹ́ ẹ máa gbè sórí ilẹ̀ yín lọ́fẹ̀ẹ́ tàbí gbígbàwé lọ́yà lọ́fẹ̀ẹ́. Ẹ tètè máa bọ̀ lópòpónà Jíde Jones, lẹ́gbẹ̀ẹ́ Hera Kitchen, Òkè Ìléwú, Abẹ́òkúta. Kẹ́ ẹ lè rí lẹ́gbàá nítòsí. Ẹ máa pe 07025000636, 07025000636. Ìparí oṣù yìí láǹfààní yóò wá sópin.
Ẹ máa yọnu sí mi.
Àkànkọ́ fún tandi tandi kọ̀kọ̀ fọkọroko afáàtà àfira tàǹdì tàǹdì kọ̀kọ̀ yẹ̀nà. Kí ni tàǹdì tàǹdì fojú kẹ̀ló kọ́ sí ló gba wàhálẹ̀. Ìgbà ọ̀tún tún ti dé tán nípínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà láti kan ìtàn ọ̀tun. Bẹ́ẹ̀ sì ni ìrìn àjò 20 ọdún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tòótọ́ tó nífẹ̀ẹ́ ètò ààbò tó dúró re, ètò ẹ̀kọ́ tó yè kooro, iná ọba tí kì í ṣẹ́jú, ètò ìlera alábọ́dé tó múnádóko, tòun ti òpópónà tó yọ kùlùlù. Àjẹ́ pé kó o gbìyànjú láti forúkọ lẹ̀ gbá káàdì ìdìbò rẹ kó o fi lè láǹfààní láti dìbò yan aṣíwájú tòótọ́ tí yóò mú gbogbo àwọn èròǹgbà wọ̀nyí wá sí ìmúṣẹ. Olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, arábìnrin Mọ́ndélé Sharafa Yusuf ló ń kéde wípé má gbowó lọ́wọ́ olóṣèlú kó o tó dìbò. Dìbò fọmọlúàbí ènìyàn kó o má bàa ta ogún ìní rẹ.
Máa yọnu sí mi. Ṣíwájú ìyọnu Ọlọ́run ọba òun ẹ̀ máa rí.
Eléyìí gángan dùn bá a bá ṣe báyìí á dùn ní iléeṣẹ́ Atlayo Estate and Homes Limited. Àǹfààní yìí kọjá bẹ́ẹ̀. Ilẹ̀ onígangan àti ilẹ̀ ìyànà kúfanti randa 150,000 ní. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní òbúrò òwú ládìrín extension akíjọ́rílàlà. Ilẹ̀ Atlayo Glorious Point Estate náà ń ta wàràwàrà.
Adùn ibẹ̀ gan-an ni wípé ẹni méje mìíràn yóò tún fi ọ̀kadà ṣe ìfàjẹ́ lórí àwọn ilẹ̀ ilé wọn. Ẹ ṣá máa gba rìsíìtì.
Ilẹ̀ oko wọn alábàtẹ̀rinlẹ̀ ìṣìún múlọ́gẹ̀dẹ̀ kọ́ba pẹ́ 30,000 ní plọ̀tì ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ oko wọn tó wà ní Pàkùtì lọ́ba dá oko 35,000 ní plọ̀tì ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gbòdìdì sí i. Àwọn onímọ̀ sì ti wà ńlẹ̀ láti ṣàlàyé fún yín lórí oko tí ò bọ̀ oko yín mu. Lọ́lọ́ báyìí, ẹni yòówù tó bá ti ra ilẹ̀ oko níléeṣẹ́ Àtìláyọ̀, ẹ máa tọ́jú rìsíìtì yín torí pé ẹni márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ó fi ọ̀kadà ṣèfàjẹ́. 30 ilé ìjà lólebú, Lagos Abẹ́òkúta Expressway, lọ́nà tó lọ sí Bíórì, Láfẹnwá, Abẹ́òkúta, 08138454500, 08138454500. Ó yá, àǹfààní yìí kò gbọdọ̀ pẹ̀lú torí pé mo ti donílẹ̀, mo ti daláyọ̀.
Àǹfààní yóò pin lọ́jọ́ 31 oṣù tá a wà yìí.
The world is becoming a jungle, crisis from every angle. This isn't good for children who flourish amidst a bedroom. We have built a home for you where children flourish old and new. This is where the sun turns gold. A glimpse of the future makes us bold. Come, join us. Let us learn. Let us unlearn and relearn. The world evolves. We are prepared. We are leaders, not delayed. Nobel House College beckons on you to come and see the world anew. IGCSE, WAEC, Cambridge A levels. One big school, different pathways. Join me at Nobel House College, Olusegun Obasanjo Hilltop Estate, Okemosan, Abeokuta. Our entrance exam date is 28 May 2022. Forms are available both on our premises and our website. I'll look forward to seeing you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ Padà síkọ́ ní ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ́ ń gbọ́. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kẹ́tẹ́kẹ́tẹ́ létí yín tẹ̀ ń láìkí ẹ̀yẹ. Àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ alójú òpó Facebook Splash FM 1067. Òun lẹ́tẹ̀ lójú òpó Facebook rékété, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality lápàtún rékété, òun lẹ́ẹ̀ máa wo àyè láìgbá ní apá sí ti ẹ̀yìn káyìí nìṣó lẹ̀.
Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Platform Times lójúmọ́ àárọ̀ yìí àti The Encounter. Àwọn méjèèjì ni wọ́n mú ròyìn eléyìí wá o, tá a ti rí i pé ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ba mẹ́fà inú àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tó jẹ́ pé wọ́n lọ́wọ́ sí ìjà ìbọn tó ṣẹlẹ̀ lánàá tí wọ́n dojú ìbọn kà wọ́n ọlọ́pàá nílùú Abẹ́òkúta o. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka àgbẹ̀ pé bí ọ̀rọ̀ ààbò nílùú Abẹ́òkúta eléyìí tí àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n rí fẹ́ sọ di nǹkan míì bó ṣe gbọ̀nà àrà míì yọ lánàá, a gbọ́ pé àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn òun náà ni wọ́n dojú ìjà tí wọ́n dojú ẹ̀kọ́ àwọn ọlọ́pàá lánàá nílùú Abẹ́òkúta o. Tìbọn-tìbọn ni wọ́n fi kojú ọlọ́pàá. A gbọ́ pé àwọn ọlọ́pàá lánàá òun náà ló jẹ́ pé wọ́n wá jẹ́ kó yé wọn pé bó tilẹ̀ wù kó pẹ́ tó, kò sí bọ́mọ ó ti mọlé ayé tó tó máa nírìírí rẹ̀ bí bàbá rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ bí wọ́n ṣe sọ fáwọn akọ̀ròyìn, a gbọ́ pé ilé epo kan eléyìí tó gbajúmọ̀ dáadáa ní agbègbè Ìjàyè lábẹ́òkúta ní kòríta mẹ́rin Ìjàyè, ibẹ̀ gan làwọn agbébọn ọ̀hún ni wọ́n ti kọ́ pa èèyàn méjì sí, ìyẹn ní alẹ́ ọjọ́ Monday tí ìṣọ̀jú ajé. Àwọn akọ̀ròyìn náà ni wọ́n mú ìròyìn wá wípé àwọn ọlọ́kadà eléyìí tó wà ní gbogbo agbègbè yẹn, ìgbé àfẹ́wé ni o, kójú ó má rí bí gbogbo ara lògùn ẹ̀, ìyẹn lánàá eléyìí tó jẹ́ pé àwọn ọmọ òun ti bọ́ sí gbòòrò tìbọn tìbọn ni o. Àgbọ́ pé ohun tó ṣẹlẹ̀ ọ̀hún ló wáyé lẹ́yìn wákàtí 24 eléyìí tí wọ́n ti pa ẹnìkan tó jẹ́ afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn ní agbègbè Kwari, ìyẹn lábẹ́òkúta. Àti tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèyẹmí, ó wá fìdí ìròyìn múlẹ̀ wípé lóòótọ́ ni o, ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, àti pé ní báyìí bá a ti ń sọ̀rọ̀ yìí, ọwọ́ àwọn ti bà wá afurasí kan. Ó ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó jẹ́ Ẹyẹ àti Àyè, àwọn méjèèjì náà ni wọ́n kojú ara wọn lágbègbè Ìjàyè. Ó ní ṣùgbọ́n wọn ò fara rẹ lọ o. Àwọn tí ọwọ́ bà nínú wọn, Kazeem Ògúndáìró tí gbogbo èèyàn tí wọ́n ń pè ní NEPA, ó ti wà lákọlò ọlọ́pàá. Nasiru Idrisi tí wọ́n ń pè ní Aloma, ó ti wà lákọlò ọlọ́pàá. Ayọ̀ Joshua tí wọ́n ń pè ní Tẹ̀ríjì, ó ti wà lákọlò ọlọ́pàá. Dámilọ́lá Ṣọgbàmú eléyìí tí wọ́n ń pè ní Dre, ó ti wà lákọlò ọlọ́pàá. Bisiriyu Ibrahim Owóyẹlé tí àti Lábùlọ Jamiu eléyìí tí wọ́n ń pè ní J-Boy, gbogbo wọn ti wà lákọlò ọlọ́pàá. Sí DSP Abímbọ́lá Oyèyẹmí, ó ní ọ̀gá ọlọ́pàá ló tètè pé àwọn ọmọ rẹ̀ ìpè ní wàrà ṣẹṣà, ẹ máa lọ sí Ìjàyè. Ó ní ìdí rèé o tí ACP Bọ́láńlé Múrítàlá tó ṣe káwọn ọmọ rẹ̀ bí wọ́n ti déjàyè làwọn ọmọ yìí, àwọn kan sá lọ́nu wọn, làwọn kan bá wá ń ṣe gẹ̀bí àyà. Ó ní gbogbo wọn ó bá nà bọ́ sọ́lọ́pàá, àrẹ irú àrífín wo rèé? Ó ní gbẹ̀yìn àwọn rí mẹ́fà àwọn kó nínú wọn. Lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sójú òpó ìròyìn The Encounter àti Platform Times láàárọ̀ yìí.
Ọ̀yá, nínú ìwé ìròyìn Platform Times bákan náà, wọ́n ní ọmọ Namadi Sambo, igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, eléyìí tó fẹ́ díje dupò ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà láti ṣojú àríwá ìpínlẹ̀ Kaduna, wọ́n ní ó fìdí rẹmi nínú ètò ìdìbò lábẹ́nú ẹgbẹ́ òṣèlú PDP léyìí tó wáyé ní ìpínlẹ̀ Kaduna o. Àtẹ̀jáde alágbára eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ tó di tìfún tẹ̀dọ̀ lágbàdo tí wọ́n bí wọ́n ní ètò ìdìbò lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú PDP wáyé ní ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀yẹ, ọjọ́ Àìkú Sunday ní May 22. Wọ́n ní bẹ̀ ní ọmọ Namadi Sambo ló ti gbé mílíọ̀nù méjì méjì ló ti lọ rèé gbé fún àwọn tó fẹ́ dìbò nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ọmọ Namadi Sambo jáwé olúborí o. Wọ́n ní kódà wọ́n tún ṣèlérí fún wọn ìpè lẹ́yìn mílíọ̀nù méjì méjì ilé tí òun fún yín yìí, tí òun bá lè rí tíkẹ́ẹ̀tì gbà láti díje dupò ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ní àárín gbogbo àríwá ìpínlẹ̀ Kaduna, òun ó tún fún yín ní mílíọ̀nù kàtàbọ̀ náírà, ₦1.5 million, kún mílíọ̀nù méjì méjì eléyìí tí ẹ̀yin olùdìbò ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbà yìí. Wọ́n ní ṣùgbọ́n gbà tó yá, ọ̀gbẹ́ni tó ń pè ní Sumala Sulaimonu, òun ló jáwé olúborí níbi tó ti fẹ̀yìn ọmọ Namadi Sambo tó ti fẹ̀yìn ẹ̀ jẹ́lẹ̀. Wọ́n ní kí ni ìṣẹ̀lẹ̀ yìí, kí ló ṣẹlẹ̀ sí òun ni ọmọ Namadi Sambo ló bá bínú tán pípé kò sí wàhálà o, ṣèbí wọ́n ti fẹ̀yìn òun jẹ́lẹ̀ níbi tí nǹkan dé dúró báyìí, mílíọ̀nù méjì méjì tí òun fẹ́ ẹ̀yìn olùdí, ẹ bá ń gbowó mi, bá mi gbowó mi. Òun lọmọ Namadi Sambo eléyìí ti ṣe igbákejì ààrẹ ńgbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń kọ́. Wọn ní tẹ́ ẹ bá wá kọ̀ láti dá owó òun padà fóun, nǹkan ti ṣe àwọn jọ mú nǹkan lẹ̀, owó tí òun fún yín, ẹ gbọ́dọ̀ dá owó òun padà ní o. Oh my God! Òun ni ìròyìn yẹn ń wí nínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní.
Lẹ́kàn ẹ̀já nìṣó ń bẹ̀.
07044001067, 08174441067. Ẹ káàárọ̀.
Hello. Ẹ káàárọ̀ sà.
Kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Táyé Tápà ló ń pè, ọmọ ìyẹlẹ́pà, Mr Network láti ìlú Abẹ́òkúta.
Yes, sir.
Eléyìí ló fẹ́ dá sí nípa ọ̀rọ̀ ọmọ bàbá wa Muhammadu sin Namadi Sambo tí wọ́n ní pé òjò náà ṣe kọ̀kọ́ bẹ́ẹ̀ kọ́ gba kámú ni àkọọ́lẹ̀ ti bí o. Èyí tí ó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run kọ́ wọn ni kó má fà á láti Nàìjíríà fún ọ. Nàìjíríà ò ní bàjẹ́, kan jọ o. Nàìjíríà ò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ni tí ò bá peku yóò ṣàfẹ́yìn fẹ́ lẹ́yìn.
Àbí ẹ̀já nìṣó ń bẹ̀.
Ẹ ló, ẹ káàárọ̀ o. 07040444106 7.
Àyìnlá Ọlámilékan sí
Ẹ káàárọ̀.
Hello.
yìí.
Hello. Hello.
Ẹ káàárọ̀ sà, ẹ wà ń bẹ̀.
Ẹ káàárọ̀ sà, mo kí yín o. Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
Orúkọ tèmi ní Mr Taofik Adesina, aláṣọ tàbí aṣọ àṣìpà Ìjẹjà. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ọmọ Sámù ṣe fìdí rẹmi, kọjọ tó lọ lọ́hùn, wọ́n gba àkọọ́lẹ̀ pé bọ́lá ṣe kọ́ nìyẹn. Nígbà míì Ọlọ́run lè ṣe kí wọ́n wọlé, kí wọ́n gbàgbé wọn ní láburú. Nàìjíríà ò ní dàrú. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣe àdúpẹ́. Ẹgbẹ́ ẹ̀yin tí ẹ fàtẹ̀jíṣẹ́ sọwọ́ lójú òpó Facebook, àdúpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ wò wá, àdúpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Ẹ ṣe àdúpẹ́, ẹ kú ìfẹ́ o, àní já yín kulẹ̀. Ẹ jẹ́ á máa lọlé. Dòdòmídòmí.
Yes, kẹ́.
Ìrẹ́ àti àlejò rẹ lórí ètò Ojú Abẹ.
Nírọ̀lẹ́ òní lórí ètò Ojú Abẹ, ẹ jẹ́ àpàdé títí ìrọ̀lẹ́ ọ̀hún tá a máa pàdé. Ìròyìn rí atayọ̀ ni ó máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa o.
Aládùúgbò dọ́là, tá a bá pàdé lókè, á pàdé nsàlẹ̀. Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, òun lórúkọ tèmi. International Radio Khalifa, thank you.